Lẹ́yìn tí kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ Ọ̀gbẹ́ni Ṣónúbí tó yanjú ìjà àárín ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́ Imam Taliat Yunus Olúṣínà Ayílára àti Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́ Kábíyèsí Ọba Ghandi Afọlábí Ọláoyè Orúmọgẹ́gẹ́ kẹta, níṣẹ́ ni àṣírí ohun tí wọ́n ní Ṣọ̀ún fẹ́ ńṣe ló mà ló ti lù síta báyìí, tó sì jẹ́ pé wọ́n ní bàbá náà ó ń dúró de ìgbésẹ̀ ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́ láti gbé ẹjọ́ kúrò nílé ẹjọ́ gẹ́gẹ́ bó ṣe ṣèlérí lọ́fíìsì kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́. Kì í ṣe ìròyìn mọ́ pé ara òrókùn ara òrò ẹdìẹ ìní ọ̀rọ̀ mà dà láàrin Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́ àti ìmáàmù àgbà ìlú Ògbómọ̀ṣọ́, débi pé wọ́n ti gbé ara wọn lọ ilé ẹjọ́, tó jẹ́ pé ìmáàmù gbé ọba lọ sí ilé ẹjọ́ pẹ̀lú àwọn ìjòyè Ṣọ̀ún. Ṣùgbọ́n tó jẹ́ pé kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ Ọ̀yọ́ Ọ̀gbẹ́ni Ṣónúbí ló ṣe ọ̀rọ̀ náà ní àgbà kì í wà lọ́jà àkórí ọmọ tuntun ọwọ́, tó sì parí ìjà náà fún àwọn méjèèjì ní ọ́fíìsì ẹ̀ ní ọ̀sẹ̀ tó lọ lọ́hùn-ún, ìyẹn nílùú Ìbàdàn. Ṣá o, bó tiẹ̀ jẹ́ pé nínú ìpàdé náà tó ti parí ìjà, wọ́n ní kí ìmáàmù bẹ kábíyèsí kó sì gbé ẹjọ́ kúrò nílé ẹjọ́. Ṣùgbọ́n báyìí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ gbọ́ látọ̀dọ̀ àwọn tó súnmọ́ Ṣọ̀ún gidigidi pé nǹkan tí Ṣọ̀ún sọ tó sì lóun fẹ́ báyìí ni pé ìmáàmù gbọ́dọ̀ gbà pé abẹ́ òun ìlú wà, àti pé bí ọ̀kan lára àwọn olóyè òun ló jẹ́, àti wípé ìmáàmù gbọ́dọ̀ tún gbà pé mọ́ṣáláṣí àpapọ̀ ìlú Ògbómọ̀ṣọ́ tó ti ń ṣe ìmáàmù àgbà tó ti ń kírun Ṣọ̀ún ló ní láti ayédáyé, àti pé kò yí padà dàsìkò yìí òun lòun ní, àti pé ìdí tí wọ́n fi ń pè ní ìmáàmù àgbà ni pé mọ́ṣáláṣí tó jẹ́ ti Ṣọ̀ún òun ló jẹ́ ìmáàmù bẹ̀. Oníbàwọ̀ wa ni yóò sì tún wá máa rí ẹni tó ní mọ́ṣáláṣí fín tí ò ní fẹ́ gbàṣẹ. Wọn ní Ṣọ̀ún sọ pé bí ìmáàmù bá ti lè gba gbogbo àwọn nǹkan tó ń kà lẹ́yìn pé abẹ́ Ṣọ̀ún lòun wà, Ṣọ̀ún ló ní mọ́ṣáláṣí, Ṣọ̀ún ló sì tún gbọ́dọ̀ yan ìmáàmù ló ní àṣẹ lórí ẹ̀. Ó ní kò sí wàhálà mọ́. Kódà wọ́n ní Ṣọ̀ún tó jẹ́ kó di mọ̀ pé gbogbo àwọn tí ìmáàmù yàn sípò látìgbà tó ti gba ìmáàmù ní kó kọ́kọ́ dá dúró, nítorí pé kò lọ́wọ́ àti òǹtẹ̀ Ṣọ̀ún nínú. Wọn ní eléyìí ní kábíyèsí ni òun yóò fi gbà kí àlàáfíà jọba, tí ì ṣe pé òun bínú. Ṣùgbọ́n o, pẹ̀lú ìlérí tí ìmáàmù ṣe dàsìkò tá a ṣàkójọpọ̀ ìròyìn yìí, kò tí ì mú ìlérí náà ṣẹ láti gbé ọ̀rọ̀ náà kúrò ní kóòtù, tó sì jẹ́ pé èyí gan làwọn ọmọ Ògbómọ̀ṣọ́ àti Ṣọ̀ún fúnra ẹ̀ dúró dè láti mọ ìgbésẹ̀ tí ìmáàmù Ayílára yóò tún gbé lórí bóyá yóò gbẹ́jọ́ kúrò ní ilé ẹjọ́ tàbí kò ní gbé kúrò.